Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ní ayérayé, mẹ́bí mo wá yìn ọ́ lógo ni, mo wá yìn ọ́ lógo ni. Gbanigbani ayé ń sáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì. Mo ní mo wá yìn ọ́ lógo ni, mo wá yìn ọ́ lógo ni. Aráyé àrọ̀rùn tó lọ kọrin kése, mo wá yìn ọ́ lógo ni. Olùdáyé, mo wá yìn ọ́ lógo ni. Àṣẹ̀dá ọ̀run, mo wá yìn ọ́ lógo ni. Bàbá mi lànà, bàbá mi lónìí, bàbá mi títí ayé àìnípẹ̀kun. Mo ní mo wá yìn ọ́ lógo ni, mo wá yìn ọ́ lógo ni. Kábíyá ò bàbá sí olódù ọmọ àrè, mo wá yìn ọ́ lógo ni. Mo ní o sáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́ ayé.
Kábíyèsí Olódùmarè, ṣáà mọ̀ ṣètọ́jú tèmi lọ. Síwájú àti síwájú sí i, n ó máa yìn ọ́ ní lójoojúmọ́ ayé. Ta ni mo lè fi ọ́ wé? Kí ni mo lè fi ọ́ wé? Bàbá mi àgbàlagbà oyè tó lọ kọrin kése. Àdàgbà mọ́tẹ̀pá àjífọ́jọ́ gbogbo dára bí egbin. Bàbá tèmi nìkan ṣoṣo, onílé wúrà, onílé ọlá, onílé góòlù, onílé dáyámọ́ǹdì. Bàbá mi náà ni àrí ìró àlá, ẹkùn tá gìrì gbọ́mọ ẹ̀ níjà. Mo wá gbé ọ̀gá, mo wá yìn ọ́ lógo ni. Ìwọ sáà mọ kẹ́ mi, sáà mọ ṣe mí lógo, sáà mọ tọ́jú mi. Èmi ò mọ yìn ọ́ ní lójoojúmọ́ ayé yìí. Ní gbogbo ìgbà tí n bá ti ń lajú sí ìmọ́lẹ̀ alààyè, n ó máa yìn ọ́ ni. Mo ti ṣe ìpinnu yìí, mo ti ṣe ìpinnu yìí. Bẹ́ẹ̀ náà ni ó sì mọ rí láṣẹ Ọlọ́run ọba. Gbogbo yín tẹ wà nílé, ẹ jẹ́ á jọ máa yin Elédùmarè lógo. Ká jọ máa ṣe ìpinnu láti máa yìn. Ẹ jẹ́ á gbé àròyé lẹ̀, ẹ jẹ́ á gbé ẹjọ́ wẹ́wẹ́ lẹ̀, nítorí pé kí ni kò da nǹkan, àròyé ò da nǹkan. Bàbá ló lè ṣe, bàbá ló lè ṣe. Gbogbo yín pátápátá tí ẹ ti darapọ̀ mọ́ mi. Níbi tí ọwọ́jà ilé iṣẹ́ Star Times tó dé, níbi tí ọwọ́jà ilé iṣẹ́ Kaftan Television tó dé, níbi tí ọwọ́jà ètò ìjíròrò òwúrọ̀ tó dé lóore ní, gbogbo yín pátápátá náà ni mò ń kí wípé a kú ojúmọ́ ire. Ọ̀pọ̀ ẹ̀ láṣẹ, láṣẹ Ọlọ́run ọba. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀, ọmọ ẹyọ kan bíi 1 million. Ó ga. Mo fẹ́ lè máa kíra mi pé ọ̀kan bá bí mẹ́wàá ló wọlé wá. 10 1. 10 1 ní. À, kẹ́ni. Ẹ dákun, bá mi Àyùbá, Adéwálé Àyùbá, wọ́n kọ lórin. Wọ́n ní alára ní gbéra ga lọ̀rọ̀ tíá, tíá, tíá. Adìyẹ tó fẹ́ wọlé tó. Ẹ wo, ìyẹ́ lámọ̀ wò lẹ́yìn ẹyẹ, àti nírun gbé sọnù bí ó ṣe bí ọmọ láṣẹ Ọlọ́run ọba. Ó tún kí yín kú àbọ̀ lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ mi àti àlejò mi náà lájọ dé sórí ètò, àlejò mi pàtàkì, pàtàkì, bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ káàbọ̀ lóòtú.
Ẹ ǹlẹ́, ṣe dáadáa lẹ dé?
Àlàáfíà ni.
Ó ga.
Ṣé gan.
Àfìgbà ẹ jókòó lórí àga yìí náà léni yìí. Àfìgbà gbé yín jókòó bẹ́ẹ̀. Gbogbo àwọn tí yín ni wọ́n ti pé, ṣé, àwọn náà ni ọkọ ọmọge one, Raphael two. Ó dáa. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé gan lóòtú.
Ó dáa. Ẹ jẹ́ ṣe báyìí, ẹ kò bá mi ṣàfihàn ara yín lérèfé, nítorí a sì wá mọ̀ ṣe ní ẹ̀kúnrẹ́rẹ́ tá a bá padà dé. Ká lọ gbọ́ ọ̀rọ̀ mọ́ràn.
Orúkọ mi ni Raphael Akínpẹ̀lú Ọláwànlé.
Mo jẹ́ ọmọ bíbí ìlú Oǹdó tí mò ń gbé ní ìlú Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tó pọ̀. Wọ́n ń gbé nílùú Èkó, ọmọ bíbí Oǹdó, ọmọ, ṣé kí n kì í yín ni?
Ọmọ múlà méjì ojúṣẹ̀yẹ.
Múlà méjì ojúṣẹ̀yẹ. Alágbẹ̀dẹ kan ìtẹ́wọ́ gbowó. Wọ́n pé ọ̀dàlẹ̀ kan máa lọ ni. Àà, Ẹ gbé dọ́là wá.
Ẹ ṣé gan. Mo gbàgbé ẹ̀ sórí tébù.
Ẹ mú ATM bọ́ta.
A lè ná ATM lórí ètò.
A lọ tẹ, Àṣebẹ́ kan fẹ́ mi ni. Kí n kàn rí tẹ iye tó bá wù mí sójú.
Network yẹn kan fi bẹ́ẹ̀ dáradára báyìí ni.
Kí n lọ tẹ iye tó wù mí sójú.
Àwọn network yẹn ò dáa báyìí.
Pay as you go. Ó dáa, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣe wà létí lóore ní.
Ẹ ṣé gan lóòtú.
Òun náà ni màá pe àkórí ẹ̀ ní ṣètọ́jú kékeré tó ní. Àwọn olóyìnbo máa ń sọ pé be contented with the little in your hand. Ṣe ìtọ́jú kékeré tó ní. Jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Jẹ́ kó wùn ẹ́. Jẹ́ kó ṣe ẹ́ lójú yòyòyò. Jẹ́ kó máa gùn ẹ́ gàràgàrà. Kékeré tó ní un, jẹ́ kó máa pa ọ́ bí ọtí. Be contented with that little tó wà lọ́wọ́ ẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe mí láàánú wípé gbogbo kéékèèké tí a bá ní, bóyá kí n pé àwa Gen Z tá wà ń tà ń sìn, kì í fẹ́ tẹ́ wa lọ́rùn. A sì mọ nàgà wo ẹni tó ní púpọ̀. Jẹ́ n ṣàkàwé kan fún ẹ nínú ìwé mímọ́. Wọ́n ní ní ọjọ́ yẹn lọ́hùn, àfúrúgbìn, ẹni tó ń pín tálẹ́ǹtì ló pín, ó débì kan, ó wá rí àwọn arákùnrin rẹ̀ bíi mẹ́ta. Ó fún kan ní tálẹ́ǹtì ẹyọ kan. Ó fún kan ní tálẹ́ǹtì méjì. Ó fún kan ní tálẹ́ǹtì márùn-ún. Ó wá sọ fún wọn pé ẹ lọ máa lò ó. Ẹ lọ fi ṣe ohun tó wù yín. Bó bá pẹ́, bó bá yá, a sọ̀rọ̀ lé lórí. Ẹni tá a fún ní tálẹ́ǹtì márùn-ún àtòkè ní ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ takuntakun, ó ṣe ribiribi. Ó jèrè tálẹ́ǹtì márùn-ún mọ́ márùn-ún tọwọ́ ẹ̀. Ó túmọ̀ sí pé márùn-ún tó tí wọ́n fún un, ó ń pa bí ọtí. Ó tẹ́ ẹ lọ́rùn, ó dùn mọ́ nínú. Kí n ré kọjá sórí oní méjì. À, ìyẹn náà mọ̀ ṣe rẹ̀bẹ̀rẹ̀bẹ̀. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Òun náà tún jèrè méjì mọ́ méjì tá a fún un, ó di mẹ́rin. Ibi tí mò ń lọ rèé. Èyí tá a wá fún ní ẹyọ kan bóńbóló ló bá bínú, ló bá ní ẹ̀rí àwọn ìkà. Kí ló ń ṣe wọ́n ná? Ṣé tálẹ́ǹtì márùn-ún ò tọ́ sí mi? Ṣé wọ́n bá tiẹ̀ wá tún fún mi márùn-ún, wọ́n lè fún mi mẹ́ta? Bá ń bá rí ẹ̀kan tiẹ̀ wá fún mi méjì. Kí n máa yọ́ sọ̀tún, kí n máa yọ́ sósì, kí gbogbo ayé ó mọ̀ pé mo ti yọ. Hey! Lòmùgọ̀ ara rẹ̀ bá bínú, ló bá lè rí tálẹ́ǹtì ẹyọ kan tá a fún un mọ́lẹ̀. Wípé nígbà ọ̀gá ìkà yìí bá dé, ọ̀gá ìkà tó fún àwọn kan ní márùn-ún, tó fún àwọn kan méjì, tó jẹ́ ẹyọ kan ló wá fẹ́ mi. Ọ̀gá tó sì fún lẹ́yọ kan mọ̀ pé àti ṣiṣẹ́ ẹyọ kan sí gan yóò nira fún un. Ẹ rí ń bá wọn. Ó wá rèé rí mọ́lẹ̀. Nígbà tó ọ̀gá padà dé, oní tálẹ́ǹtì márùn-ún sọ pé mo máa ti jèrè márùn-ún sí i. Ọ̀gá ní káre, ọmọ dáadáa ni ẹ́, o kú iṣẹ́ takuntakun. Oní méjì ní ẹ máa wò, mo máa tún ti jèrè méjì sí i. Ó ní ẹ́, ó gbìyànjú. Bó tí ẹ jẹ́ ẹyọ kan ló jèrè sí i, iṣẹ́ ló ṣe.
Ìwọ ńkọ́ tí mo fún lẹ́yọ kan tó yẹ kó lè sá 440 pẹ̀lú ẹyọ kan, kó lè jèrè bí méjì sí, kó lé ẹni tí mo fún ní méjì gan bá. À, ìkà ni yín, èmi ti rí mọ́lẹ̀. À! Ọ̀gá bá sọ fún un pé ọmọ burúkú nìwọ, ò yẹ lẹ́ni tí à ń dá láre. Ó túmọ̀ sí pé kékeré tó wà lọ́wọ́ ẹ yìí, kí ló fi ń ṣe? Ṣó tẹ́ ẹ lọ́rùn? Ṣó dódò okùn ẹ? Ṣó ń lò bó ti yẹ kó lò ó? Ẹ wò ó, mo lálejò lórí ètò, bọ́dà mi, bàbá pé tọ́jú kékeré tó wà lọ́wọ́ ẹ. Jẹ́ kí kékeré tó wà lọ́wọ́ ẹ kó tẹ́ ẹ lọ́rùn. Kí lẹ rí sí láàárín bí ìṣẹ́jú kan sí méjì?
Ẹ ṣé gan olóòtú.
Yes, sir.
Tá bá ní kí èèyàn ní ìtẹ́lọ́rùn, aláìní ìtẹ́lọ́rùn ló máa ń ṣe ìlara. Nǹkan tí mo ní ò tẹ́ mi lọ́rùn.
Kò tẹ́ ẹ lọ́rùn.
Títí tó wà lọ́wọ́ ẹ, ó lè má tó gan, ṣùgbọ́n òun ló wù mí.
Òun ni ó mọ gan-an wò. Kábíyèsí Ọlọ́run.
Màá máa ṣe lára. Bó ṣe ni mi ò mọ̀. Bó ṣe dọ́wọ́ ẹ mi ò mọ̀.
Kò yé èèyàn.
Eléyìí tèmi ní tó yẹ kí n wà okay pẹ̀lú ẹ bí àṣà àwọn olóyìnbo pé ó wà okay pẹ̀lú ẹ. Kò tẹ́ mi lọ́rùn. Àbí kí n jù dànù. Títí ẹ gan ni kí n máa torí bọ̀. Bó ṣe,
O sì mọ ohun tí mo tojú bọ̀.
Tó fi ní.
Tí mo fi ní.
Tẹ́ bá wo ayé òde òní, ọmọ 25 years fẹ́ lo Benz tí bàbá rẹ̀ ò lò rí. Àìní ìtẹ́lọ́rùn ni.
A ní ọ̀rẹ́ mi kan tí ń lorú ẹ̀.
Wọ́n ní, olóyìnbo máa ń sọ̀rọ̀ kan,
Kò mọ̀ bóyá plus plus lọ́rẹ́ ẹ̀.
Wọ́n ní ends are not equal.
Kò tí ẹ mọ̀ bóyá plus plus lọ́rẹ́ òun lọ ṣe.
Ìwọ sì ṣe minus minus plus. Ẹni tí bàbá ẹ̀ lówó tó lọ school, ó yàtọ̀ sí ẹni tí bàbá ẹ̀ ò lówó tó lọ school. Ẹ lè fi, ẹni tí bàbá ẹ̀ lówó tó lọ school tó bá jáde, kò lè wáṣẹ́ tí kò tó ríṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò lè wówó tí kò tó rówó.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tí bàbá tiẹ̀ bóyá igi ní ṣẹ́ta o, àbí oko ní ń ro o, wọ́n á fẹ́ máa fi ara ẹ̀ wé ẹni tí bàbá ẹ̀ lówó. Nígbà tí ẹ bá wá, nígbà tí ìwọ náà bá graduate, o fẹ́ máa lo mọ́tò tí ìyẹn náà ń lò.
Kò lè jọra wọn.
Kò jọra wọn.
Òun ti bówó ńlẹ̀.
Kò jọra wọn. Bó ṣe rí nìyẹn olóòtú.
Ẹ ṣeun àlejò mi. Ẹ̀yin tí ẹ sì tún gbé wa lọ sí apá ibìkan, ẹ ní gbogbo ẹni tí kékeré tó bá ti ní lọ́wọ́ tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, irú wọn ló máa ń ṣe ìlara. Ìlara gbígbóná, owú gbígbóná, àwọn ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀gọ̀ fà á. Irú wọn ní mò ń ṣe irú ẹ̀. A pé lágbájá ti ṣe kiní kan, èmi náà ó lè ṣe kiní méjì. Lágbájá, ẹ wo bí kiní lágbájá ṣe ṣe eléyìí, èmi náà tí bá ṣe tó kọjá bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé mo ti arrive. Dúró dàsìkò rẹ, dúró dàsìkò Ọlọ́run nínú ayé ẹ. Ìwọ̀nba kékeré tó ní, jẹ́ kó jọ ẹ́ lójú, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn, jẹ́ kó dùn mọ́ ẹ, fi ṣákọ́. Yóò máa shock ẹ pé àwọn tó ní èyí tó jù tí ẹ lọ, wọ́n á sì tún wá máa yọjú wò ẹ pé, "Àà, kí ló ń dùn nù lágbájá? Kí ló ń dùn nù tàmẹ̀dùn?" Wọ́n á tún wo tí ẹ yẹn tó jẹ́ kékeré yẹn, wọ́n á tún sọ pé, "Ah, o irú mọ́tò lágbájá yìí, mo dẹ̀ like ẹ gan, kíní kan," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, ẹ dákun. Ẹ jẹ́ kí gbogbo kéékèèké tí a bá ní kó máa tẹ́ wa lọ́rùn, kí a fi máa yangàn. Nítorí pé Ọlọ́run tó ṣe kékeré ó wà nídìí ìṣasùn, kò tí ì kúrò ńbẹ̀ láti ṣe ọ̀pọ̀ rẹpẹtẹ fún wa. Ṣùgbọ́n ó ní ṣe pẹ̀lú ọkàn tí a bá fi gbà. Ká sì mọ́ sáré mọ́tò, ká lọ kárí ìkọlù kẹ̀kẹ́, kò dáa rárá, rárá, rárá. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Bọ́dà mi, torí pé ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ẹ̀ni, ẹ gbé wa dé bẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rajó?
Orin ọmọ ìlú mi.
Èwo nù wọn?
Bàbá Sunny Adé.
Bá mi nu, èwo nù àwọn orin bàbá?
Grace of God.
Grace of God.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè kọ lára ẹ̀?
Grace of God, sweet fellowship of Holy Ghost, be with me and now and forevermore.
Ó ga, Grace of God. Ó dáa, wọ́n ní ká lọ wo King Sunny Adé ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀
Padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ lẹ́rí àlejò mi pàtàkì pàtàkì tá a jọ gbà wá nímọ̀ràn kó tó di pé a lọ sílẹ̀ agbára lẹ́ẹ̀kan tá a lọ fi ẹsẹ̀ rajó. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n wà níbí bọ́dà mi ẹ̀kú kalẹ̀ Ẹ̀ ǹlẹ́ sà.
Ẹ ṣé olóòtú. Ẹ ṣé.
Ọ̀gá láti ẹ̀bẹ̀rẹ̀ láti bí afro punk orí ti yín yìí. Ah, ah. Kí ni inspiration tó wà níbi irun yín tó ga gògòrò yìí? Ṣé ẹ fi ń mọ́mọ ni àbí ó ní nǹkan tẹ́ ẹ fi ń ṣe? Oore ọ̀fẹ́ Ọlọ́run Kò ní dágbére fún yín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni. Àmín.
Láṣẹ Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní dágbére fún èmi náà àti gbogbo wa pátápátá tá a wà nínú ilé agodo níbí.
Àmín o. Àmín o.
Ó dà ẹja ṣe báyìí, àwọn ará fún àǹfààní àwọn aráalé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé sórí ètò pẹ̀lú wa. Ẹ bá wa ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ yín, ọmọ ìlú tá a ti bí yín, irúfẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe àti irú èèyàn gangan tẹ̀ jẹ́.
Orúkọ mi ni Bẹ́ẹ̀ ni.
Mẹ́rin ni.
Orúkọ mi ni Akínpẹ̀lú Ọláwànlé Raphael.
Ọ̀gá, Ọláwànlé lẹ̀yin jẹ́.
Ọláwànlé.
Ẹ̀yin ò jọ Ọláwálé bíi tèmi.
Rárá, Ọláwànlé.
Ah, bá pé Orúkọ.
Ọlá yẹn ó wà nínú ilé tẹ́lẹ̀. Ọláwànlé Raphael.
Okay o.
Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ondo ní ìlú Ondo.
Ó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ondo town.
Ondo town.
Ó pọ̀ àti ń gbóhùn yín gan.
Ondo kan ìlànà
Ké ápù.
Ẹ̀yàn. Ṣàlàáfíà yá.
Àlàáfíà.
Dédé ọmọ Ondo ní lóko, mo kí wọn o. Àkú kalẹ̀ o. So mo jẹ́ ọmọ ìpínlẹ̀ Ondo ní ìlú Ondo. Mo ń ṣe iṣẹ́ ayàwòrán tí wọ́n ń pè ní videography. So à ń bá wọn ya skit, à ń bá wọn ṣe content creator tí ó ṣe yẹn.
Content creator.
Content creator, gbogbo ẹ̀ náà là ń pò pọ̀ mọ́ra wọn kó bá lè di something.
Kó bá lè jẹ́ òun.
Bẹ́ẹ̀ ni.
Kó lè bá a dódídí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ videographer àbí?
Bẹ́ẹ̀ ni.
Táwọn èèyàn máa ń pè ní Cinematographer.
Ayàwòrán. Cinematographer, bẹ́ẹ̀ ni.
Ẹ tún ṣe content creator.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń ya skit, ẹ ń ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Irú èèyàn wo ni Ọláwànlé? Irú èèyàn wo lẹ lè pe ara yín?
Ah, mo jẹ́ ẹnìkan tó
Ẹ ṣe méjì. Ẹ pé méjì.
Mo jẹ́ ẹnìkan tó like iṣẹ́.
Hard working person.
Mo like iṣẹ́. Tí mi ò, mo jẹ́ ẹnìkan tí ò lè jókòó sójú kan. Kí n kàn jókòó for hour tí kí n má rí nǹkan ṣe, ara mi ò lè balẹ̀. Mo máa ń fò káàkiri, fò káàkiri, fò káàkiri. Wọ́n láti bẹ̀rẹ̀ gan tẹ́lẹ̀, mi ò fẹ́ kí n máa ṣe wọn. Mi ò lérò pé màá ṣiṣẹ́ ayàwòrán gan. Iṣẹ́ tó wù mí, àwọn iṣẹ́ tí èèyàn kí èèyàn máa fò káàkiri bí iṣẹ́ ológun.
Ẹ iṣẹ́ ayàwòrán náà, ẹ lè jókòó sójú kan.
Lóòótọ́.
Tẹ́ bá lọ ya ní wọn ní ibi tí wọ́n ti ń ṣe ìgbéyàwó, àbí tí wọ́n ti ń ṣe ìkómọjáde, àbí tí wọ́n ti ń ṣe òkú àgbà, ẹ lè jókòó ojú kan.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí wọ́n ká béèrè lọ́wọ́ mi pé iṣẹ́ wo ló wù mí láti ṣe látọkàn wá?
Tẹ́ bá wá sí ilé-iṣẹ́ tẹlifíṣàn nìkan lẹ jókòó.
Iṣẹ́ ológun ni.
Ah, sójà àti army.
Tó wù mí nìyẹn. Iṣẹ́ tó wù mí nìyẹn.
Ẹ kò tí ì bọ̀.
Ó ti bọ̀ because ọjọ́ orí ti kọjá.
Àwọn tó máa ń gbà.
Tó máa ń gbà báyìí.
Ẹ rò bẹ́ẹ̀.
Ó ti kọjá.
Wọn kì í gbà àwọn tó ti kọjá àwọn ọjọ́ orí kan.
Àwọn tí wọ́n ń gbà.
Kò sí sójà àtàgbàlagbà.
Ń bọ̀, kò sí mọ́. Kò sí mọ́.
Ó mọ̀ ga o. Ah, ó sì dùn mí. Bá sì yín dé bèbè ibi tí ẹ ti kọ́ṣẹ́ ológun. Ó dà ẹ já ṣe báyìí ní ìdí iṣẹ́ ayàwòrán tí ẹ ti wà níbẹ̀ àti tó ọdún mélòó?
Ah, láti 2021 ni mo ti bẹ̀rẹ̀.
Láti 2021.
2021. Bẹ́ẹ̀ ni.
Ká pé ó ń lọ bí ọdún 2 báyìí.
Ọdún 2 bẹ́ẹ̀ sí 3 báyìí.
Kí lẹ ṣe sùn tẹ ṣe jí, tẹ ṣe bára yín nídìí iṣẹ́?
Ah, lákọ̀ọ́kọ́, tí a bá rí wòlíì tó ní pé wà, iṣẹ́ ni wà á ṣe, màá sọ fún pé kó gbà, because school tèmi lọ, school ilé ẹ̀kọ́ àwọn teacher ni, College of Education, tó jẹ́ pé wọ́n máa ń train Biology mo ṣe.
Ẹ sọ fún pé ṣé wà okay sir? College of Education. Course wo lẹ ṣe? Ó ga.
So bí biology ṣe tán mọ́ iṣẹ́ ayàwòrán ni kò yé mi.
Ó ga, ó Kò Tó.
So and Èmi sì ní nígbà tí mo wà ní school, àwọn iṣẹ́ kí ni mo máa ń like, home lesson, àwọn coaching centers wọ̀nyẹn, mo máa ń ṣe dáadáa.
Kẹ́kọ̀ọ́ mọ́jọ́.
Mo máa ń Bẹ́ẹ̀ ni, mo fẹ́ràn ẹ̀ púpọ̀. Home lesson, everything.
Kẹ́ impart knowledge.
Dáadáa. At least mo ti ń ṣe iṣẹ́ home lesson láti one part two, one part two títí mo fi ṣe tán, mo sì ń ṣe.
College wo lẹ lọ?
Adéyẹmí College of Education ni mo lọ ní Ondo.
Nílùú Lóńdó yín lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, Ondo náà ni ni mo ti ṣe.
Ó dáa.
So nígbà tí mo ṣetán ní ilé ìwé gíga tí mo serve, nígbà tí mo wá ti service dé, kò pẹ́, kò ju oṣù kan náà, mo ríṣẹ́ sí insurance company kan. Nígbà tí mo ṣiṣẹ́ fún insurance company fún bí oṣù mélòó ni mo rí opportunity láti lọ sí ilé iṣẹ́ ayàwòrán tó jẹ́ ti television, Amóhùnmáwòrán náà.
Ilé iṣẹ́ tẹlifíṣàn, móhùnmáwòrán.
Mo ní àǹfààní láti lọ bẹ̀. Nígbà tí mo láǹfààní, wọ́n fún wa ní, wọ́n ní wọ́n máa ṣe training oṣù 3 fún wa láti fi mọ gbogbo nǹkan tá ń ṣe ń bẹ̀.
Wọ́n fún yín lórí orientation.
Orientation oṣù 3 bá dé oṣù 5.
Ee, abẹ́rẹ́ Ọlọ́run.
And nígbà tá àwa tá a bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, a tó bí 40, 40 tá a bẹ̀rẹ̀, tá a apply fún kíní yẹn.
Ó wà mọ́ jálẹ̀ yọ kọ̀ọ̀kan.
Bá a ṣe ń yọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan nìyẹn. Torí pé nígbà yẹn wọn à sanwó fún wa. Àwa la máa wá.
Ṣùgbọ́n wọ́n ń kọ́ yín iṣẹ́.
Wọ́n ń kọ́ wa ń ṣẹ́.
Àà.
Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé, ah, epo gan tí ìwọ̀n tó bá ń gbà yẹn.
Lọ́fẹ̀ẹ́ lófò.
Kò sí, èmi ò lówó ọkọ̀ lénìí, mi ò lówó ọkọ̀ lọ́la, èmi ò lọ, ah, Because mo rántí ngbà yẹn ní department tán fi mí sí, àwa márùn-ún la wà ń bẹ̀, èmi nìkan mo kù.
Àwọn aláìfẹ́ kan ṣe nù.
Èmi nìkan. Ìgbà tí mo wá fẹ́ ṣe tán, làwọn kan ṣẹ̀ wá dé tán ní pé àwọn náà ní wọ́n ní interest nínú department gbá kan. Ó wá di pé ọ̀gá wa ń gbà yẹn á máa sọ pé, "Raphael lọ kọ́ wọn.
Ìwọ ló máa kọ́ wọn.
Raphael lọ kọ́ wọn."
Olùkọ́ tún ti dé bí.
Bá ṣe bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tá a parí ilé, nígbà tá a parí gbogbo training yẹn tán, lẹ́yìn oṣù 6 ni a bá lọ sinmi díẹ̀. Gba wọn bá gba data fi síbi yẹn náà, èmi mo jẹ́ ẹnìkan tí mi ì lè jókòó sójú kan. Mo bá tún ṣe, bá tún wá ṣẹ́ síwájú. Mo lọ kọ́ṣẹ́ àwọn báǹkì wọ̀nyí, wọ́n tún máa ń apply fún báǹkì. So mo sábà wọn tí wọ́n máa ń pè receipt kíní kan ṣá, tó máa bá wọn yáwó, àwọn tó ń yáwó síta, gbówó wọlé, ṣe everything.
Àwọn oníṣẹ́ àwọn microfinance.
Microfinance bank yìí, mo tún lọ gbà á. Mo ṣe fún wọn bá bí oṣù 3. Bí mo ṣe padà sí ilé iṣẹ́ tẹlifíṣàn móhùnmáwòrán.
Ilé iṣẹ́ ayàwòrán pé Ó dà pé mo ní nǹkan tí mo fẹ́ mú jáde níbí báyìí.
Properly, properly nìyẹn.
Ó dà, tẹ ṣe bẹ̀rẹ̀ sí ní yàwòrán. Ṣé nígbà tẹ ti wá mọ̀, mo lè handle camera, mo lè gé iṣẹ́, mo lè ṣe, tẹ ti mọ̀, ṣé fúnra lára yín ẹ ń rí fi ṣe iṣẹ́ tara yín?
Bẹ́ẹ̀ni.
Àbí ilé iṣẹ́ móhùnmáwòrán yẹn nìkan náà lẹ sì ti fi ń ṣiṣẹ́?
Mo ń fi ń ṣiṣẹ́ tara mi, ṣùgbọ́n kò ń ṣe pé bóyá mo kàn kí, tó bá jẹ́ ti ká yàwòrán, mo máa ń ṣe yẹn fún ara mi. But tó bá ká gé iṣẹ́ ṣe gbogbo, mo máa ń ṣe náà. Ṣùgbọ́n kò ṣe bí fi taratara ṣe, nítorí pé bí ẹ̀yàn kan fẹ́ ṣe ọjọ́ ìbí ńsìn, mo lè, okay, mo lè kó àwọn ká ń pè rushes, mo lè kó jọ kí n fi ṣe jingle fún, kí n fi ṣe, mo, happy birthday.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ṣe fi ṣe, bẹ́ẹ̀ ṣe fi ṣe ọjọ́ ìbí fún wa ní ìjíròrò òwúrọ̀ at 2.
Nígbà yẹn.
A sì ti pé 3 báyìí.
Bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, á máa ju bẹ́ẹ̀ lọ.
Pẹ̀lú
So mo máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But ṣe ká yàwòrán yìí, ah, mo máa ń gbà iṣẹ́ o, máa ń gbà iṣẹ́, mo lè travel, mo lè lọ ṣe. Bá ti di pé
Ó túmọ̀ sí pé ó ti ń pa owó wá ibi tí mò ń lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ó ń pa owó wálé.
Ó ti ń mú owó wọlé wá fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nídìí iṣẹ́ nígbà tí ẹ̀ ń kọ́ṣẹ́ yẹn, ẹ sọ wípé ẹ̀yin bíi 40 lẹ enroll, ṣùgbọ́n ẹ̀yin nìkan ló dà pé ní department tẹ wà, ẹ̀yin mélòó ni ẹ wọ inú department tẹ wà?
Bẹ́ẹ̀ ni. Ní department tí mo wà yẹn. Àwa márùn-ún.
Ẹ̀yin márùn-ún.
Márùn-ún la fi síbẹ̀, editing department.
Ẹ̀yin nìkan lẹ wá.
Èmi nìkan mo kù síbẹ̀.
Yege. Kí ni àwọn àdojúkọ táwọn yẹn rí tó fi dàbí ẹni pé wọ́n ń sálọ, wọ́n ń sálọ, tó fi wá jẹ́ pé ẹ̀yin lẹ wò pé eléyìí igi tẹnumọ́ igi ògùn?
Àdojúkọ tó wà níbẹ̀ bíi mẹ́ta ni. Ìkíní, owó ọkọ̀ láti máa wá. Àwọn sọ pé, "Ah, owó ọkọ̀ pọ̀, lè wá lénìí."
Kí n fi wá lẹ́ni kí n má wà lọ́la. Àdojúkọ kan fún àwọn kan nìyẹn. Àwọn kan ká jókòó, because ẹni bá máa ṣiṣẹ́ editing, ó ní láti farabalẹ̀ jókòó. Ah, mi ò lè jókòó fún ìgbà wákàtí kan o.
Ọ̀lẹ dáhùn.
Ah, mi ò lè jókòó ẹ̀, mi ò lè jókòó ẹ̀, mi ò lè jókòó. Ìwà máa jókòó, màá máa tẹjúmọ́ screen.
Ẹlòmíì lè ní ojú mi ò dáa.
Ah, mi ò lè jókòó ẹ̀.
Ojú ń ro mí.
Mi ò lè jókòó ẹ̀. So, báwọn kan ṣe máa ṣe lọ nìyẹn. Ìkẹta, nígbà tá a dé editing department, ẹni tó wà ńbẹ̀ ńgbà yẹn, àwọn bíi mẹ́ta ló wà ńbẹ̀. Tí bá ní ká wò, tí bá ní ká wo ọjọ́ orí, at least a sọ pé àwọn kan jẹ́ déédéé sàwáwù wa. Àwọn kan tó jẹ́, tán jù wá lọ, tán jẹ́ bí bàbá àbí ẹ̀gbọ́n fún wa. But àwọn tó jẹ́ bí sàwáwù fún wa yẹn, àwọn ló pọ̀ jù. Àwọn kan máa rí pé, ah, èmi á máa kọ́ṣẹ́ lọ́dọ̀ eléyìí, á máa bá mi sọ̀rọ̀. Kí ẹ máa ní àìtẹríba, kí ẹ má lè tẹríba fún tó kó fẹ́ kọ́ nǹkan.
Náà wá kọ́ Ó tẹríba.
Imagine, eléyìí máa bá mi sọ̀rọ̀ bó ṣe wù ú.
Tó dọ̀gá.
Ah, ah. At least wọ́n ní ìgbà díẹ̀ ní fún gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ni.
But irú challenges yẹn fún àwọn kan, wọ́n á lè faradà. Bá ṣe lọ nìyẹn.
Wọ́n lè faradà.
Àìfaradà, àìlè faradà nǹkan.
Wọ́n wá wò lọ, Sọ pé ó ti lọ.
Bẹ́ẹ̀ni.
Yóò mọ dùn ọ̀pọ̀lọpọ̀ náà báyìí nírú èní yìí.
Bẹ́ẹ̀ni.
Àgàgà bí a bá rí lára wọn tó rí bọ́dà mi Ọláwànlé báyìí ní orí móhùnmáwòrán lé ní pé, ah! Mi àti bọ̀bọ́ yẹn dẹ̀, a dẹ̀ jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní ilé iṣẹ́ móhùnmáwòrán yẹn ni o. Ó dáa, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín o. Àmín.
Ẹ jẹ́ dé òkè lọ́hùn náà lẹ́ẹ̀kan sí ká fi ẹsẹ̀ rajó. Ká fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà? Ká fi ẹsẹ̀ rajó.
Gẹ́gẹ́ bí ọmọ Oǹdó.
Ó ga o. Ah, ah, hey.
Mo fẹ́ kí
Kẹ́ni lọ bá wa wá àwọn ọmọ Oǹdó wá báyìí, kí ló dé gan?
Gẹ́gẹ́ bí ọmọ Oǹdó.
Ẹ jẹ́ ká wa tá a ṣe ọmọ Oǹdó ká sinmi.
Gẹ́gẹ́ bí ọmọ Oǹdó.
Ah, ah. Allow us to rest. Ó dáa.
Gẹ́gẹ́ bí ọmọ Oǹdó, màá ní ká lọ wo orin Ṣeun Ògúnfìdítì.
Orin wo làwọn kọ o?
Ah, Anyone, wọ́n lè wá Òbírí Ayé.
Ṣeun Ògúnfìdítì.
Wọ́n lè wá Jẹgúdújẹrá.
Ṣá máa rí fọ́nrán ẹ̀ tó wà nínú fídíò?
Ó wà ní fídíò.
Torí àfẹn tí ó mọ̀ kọrin tí a ní fídíò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣeun Ògúnfìdítì.
Bẹ́ẹ̀ni.
Ìrírí ayé àbí?
Òbírí Ayé.
Òbírí ayé àbí òbírí láyé ni?
Òbírí Ayé.
Òbírí ayé, ó dáa.
Bẹ́ẹ̀ni.
Ká lọ fi fẹsẹ̀ rajó. Bẹ́ẹ̀ bá ti rí, ẹ bá wa wo orin tó dáa torí èmi ò mọ̀.
Ó wà, ó wà, ó wà.
Èmi ò mọ̀ tí ọmọ Oǹdó ṣe fún bọ́dà mi báyìí. Ah, ah, ó ga, I'm proud to be ọmọ Oǹdó. Ẹ ká lọ fi ẹsẹ̀ rajó ní à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, gbogbo yín pátápátá, èmi àti àlejò mi, gbajúgbajà ọlọ́wọ́ bọ́tìnì, ayàwòrán, àbí?
Bẹ́ẹ̀ni.
Raphael Ọláwálé.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀hẹn, kí ni ìkẹta?
Akínpẹ̀lú.
Akínpẹ̀lú. Àwọn lájọ wà lórí ètò lówùúrọ̀ èní, léyìí tó jẹ́ pé wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní bí wọ́n ti ń dá wa lára yá náà la tún ń kọ́ ẹ̀kọ́ nínú ìrìnàjò wọn, iṣẹ́, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́dà mi, iṣẹ́ ayàwòrán yìí, ẹ ní nígbà tí ẹ bẹ̀rẹ̀ ètò, ẹ ní tí wòlíì kan bá jíṣẹ́ fún yín pé ẹ máa ṣe, ẹ máa sọ fún wòlíì yẹn pé kó lọ tún ìran ẹ̀ rí.
Kó lọ tún.
Kó lọ tún rí. Nígbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe yìí láti bí ọdún mélòó kan sẹ́yìn títí dè ní, ṣé ó jẹ́ nǹkan tó ń dùn mọ́ yín àbí báwo?
Ah, ẹ ṣé gan olóòtú.
Yes.
Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, sincerely, ó dùn mọ́ mi.
Ó dùn mọ́.
Reason tó fi ń dùn mọ́ mi ni pé tí èèyàn bá wà ní agbègbè tí èèyàn ti lè kọ́ nǹkan síwájú, and ẹni tó kọ́ èèyàn ní nǹkan láti bẹ̀rẹ̀ gan, bó ṣe kọ́ mi, ìyẹn ọ̀gá mi dáadáa, Ọ̀gá Fẹ́mi. Ọ̀gá mi tí ó bá lọ ṣiṣẹ́ fún ọ̀gá mi. Ah, Raphael, ọṣẹ tó yà, ọṣẹ tó yà yìí, ah, ò lè máa ṣẹ́, ò lè máa ṣẹ́, ò ṣe dáadáa, ò ṣe dáadáa, ò ṣe dáadáa. Ọ̀gá, wọ́n ti bú ẹ lójú gbogbo yẹn o. Ó wá lè di ọjọ́ kejì tí ẹ bá wá síbi iṣẹ́.
Ah, Ráfẹ́, ìwọ ló ya iṣẹ́ àná yẹn àbí? Wá dì mọ́ mi, ó ṣe dáadáa.
Ah.
A máa wò pé irú ọ̀gá wo lè?
Èwo ni ká mú báyìí nínú méjèèjì?
Ọ̀gá wa pè ẹ́ lọ sínú ọ́fíìsì. A ní nǹkan tó ṣe lánàá lélẹ̀, ó ṣe bí kò da, ó ṣe bí kò da. Eléyìí, next time wàá ṣe bí eléyìí, wàá ṣe bí eléyìí. Ìyá mi, inú ẹ̀ á máa dùn láti máa kọ́ṣẹ́. Mo kọ́ ṣe pé, ah, ó dé, ọ̀gá kan condemn ẹ̀ báyẹn, kò dá, kò dá, kò dá náà ni. Ọ̀gá á lè gbàgbé ẹ̀ síbẹ̀.
Kò dá, kò dá ni.
Ọmọṣẹ́ gan ò ní ní ayọ̀ láti máa kọ́ iṣẹ́ yẹn mọ́.
Bẹ́ẹ̀ ni, inú dídùn ló ń mórí yá.
Mo ń gbà tó bá ṣe lè, ó ṣe, mo rántí nígbà tí mo bẹ̀rẹ̀ editing. Program kan wà tí a máa edit nígbà yẹn. Ọ̀gá wa, Ráfẹ́ bọ́ síbí, iṣẹ́ yìí ẹ wá ṣe. Mo bá bẹ̀rẹ̀ sí ní ṣe, mo bá bẹ̀rẹ̀ sí ní ṣe. Mi mọ bí ìfọ́tò ń ṣe wá látẹ̀yìn.
Ìfọ́tí olóyè.
Ni ọ̀gá mi wá fún mi. Ṣé kan, mo ní wá ṣe bí lè wá ṣe. Mi ò gé iṣẹ́ lẹ́ẹ̀mejì nígbà tí mo mọ̀. And at the end, tí ọ̀gá mi bá ti deal pẹ̀lú èèyàn báyẹn, wọ́n á tó wá.
A tún fa ẹ mọ́ra.
You tried. You tried.
You tried o kàn tí ìyanrantí ni.
Ah. But mo mọ̀ pé báyìí tọ̀gá bá wá síbí lénìí, tó wá ní, Ráfẹ́, wọ́n á lọ, èmi àti ọ̀gá lọ yaṣẹ́ kan jókòó ní last year. Ní Èkó yìí náà ni. Wọ́n lọ yaṣẹ́ kan, ọ̀gá wá dé, ọ̀gá wá yaṣẹ́, mo ní ọ̀gá ta ló yaṣẹ́? Orí ẹ̀ tó yaṣẹ́ yóò pé o. Ọ̀gá mi ló yà o. Àwọn fúnra wọn ló yà. Wọ́n bá wojú mi báyìí.
Okay. Ẹ̀yin lẹ sọ pé ẹ
Èmi mo sọ pé, ah, ọ̀gá, ẹni tó yaṣẹ́ orí ẹ̀ ò pé o. Ọ̀gá bá wojú mi báyìí. Ṣé o mọ̀ pé mo yà ṣá? Káyìn lẹ yà. But ìka ilé ò dá, ilé ò dá, ilé ò dá. Má bínú, mo mọ̀ pé mo jẹ̀bi. A kàn ṣe bí, a fi ṣe bí àwàdà.
Bí àwàdà.
Ọ̀gá gan tún rántí old memories yẹn. So, láti ìgbà tí mo ti wà nínú iṣẹ́ yìí, ṣe mi ò regret. Mo tún wá wò gan pé ká tiẹ̀ wá gbà pé mo rí better offer mi. Pé mo fẹ́ kúrò ní media. Ṣé màá tiẹ̀ wá gbà gan ni àbí ṣé media máa, ṣé bí àkàntẹ̀ ni mo fẹ́ fún mi ní iṣẹ́ ọ́fíìsì? Ṣé màá lè gbà ṣá?
Màá sọ pé rárá, ẹ máa ní
Tí ò bá ti jẹ́ iṣẹ́ media, ṣé mo sì lè ṣe ṣá? Mo máa ń wò nígbà míì pé ṣé mo sì lè ṣe.
Ó túmọ̀ sí pé iṣẹ́ ayàwòrán, media, ká gé, ká ṣe gbẹ̀yìn, ó jẹ́ iṣẹ́ kan tó ti ń dùn mọ́ yín lódò òkun yín.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ló máa mú mi béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè next yìí pé iṣẹ́ ayàwòrán lọ́dọ̀ tiyín, kí ló túmọ̀ sí? Kí ni ẹ lè sọ wípé ó túmọ̀ sí?
Ah, iṣẹ́ ayàwòrán lọ́dọ̀ tèmi. Because lọ́dọ̀ ti tèmi, èmi máa rí pé mo máa ń Bẹ́ẹ̀ni, Mi ò rí as pé iṣẹ́ kan tó le koko kan ni.
Ojú tẹ fi wò ó, perspective.
Èmi believe pé tí bá ti gbé dání bí eléyìí, pé mo máa ń learn everyday pẹ̀lú ẹ̀ ni. Mo máa ń rí bí nǹkan tí èèyàn fi ń mọ ìmọ̀ sí kún ìmọ̀. Mo máa ń rí pé, because ìgbà míì wà tó jẹ́ pé, ṣé rí àwọn camera tá ń wò yìí, nǹkan téèyàn ò bá pàdé nígbà míì, á kàn dédé gbé jáde fún ẹ. Ìwọ tó dẹ̀, ìwọ tó máa, tó ẹ̀, á kàn dọwọ́ rú fún ẹ.
Kó dọwọ́ rú.
Ìwọ tí nǹkan ò yé, ah, mo ti bà camera jẹ́. Mo ti bàjẹ́, àbí, ah, ṣé báyìí màá ṣe wá ya kíní ni? So mo máa ń rí pé camera Ẹ̀hẹn, tí ò fi ní dá nǹkan dúró.
A sì lè dá event dúró. A lè sọ pé ẹ̀yin mínísítà tẹ fẹ́ ṣe meeting.
Mo rántí ìjọ́ kan mà, mo lọ ṣiṣẹ́ kan, A lọ ṣiṣẹ́ kan, ibẹ̀ dúdú.
sùúrù.
Mo gbé camera dání. Gbogbo settings camera tí mo mọ̀ ni mo ti ṣe. Camera máa ó bá dúdú o. Mi ì rí ojú àwọn tí mo fẹ́ yà. Gbogbo ẹ̀ bá dúdú. Kí mo lè ṣe, kí mo lè ṣe, kí mo lè ṣe? Bá wọ button, bá wọ button ara. Mo ṣe tẹ button kan nìyẹn. Ìyá mi, gbogbo ẹ̀ Ló bá mọ́lẹ̀.
Gbogbo ẹ̀ wá mọ́lẹ̀.
Ah, wọ́n ní lóòótọ́ lóòótọ́, camera yìí teacher gangan lòún fúnra ẹ̀. Ojoojúmọ́ lèèyàn máa mú ìmọ̀ kún ìmọ̀.
Níbẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ pé àwọn cameras wọ̀nyí oríṣiríṣi ló wà. Bá ṣe ń ṣe camera eléyìí, láti camera eléyìí, láti camera eléyìí. Mi kàn fẹ́ máa dárúkọ camera mi torí àwọn maker. Because á dàbí ìpolówó ni. Bẹ́ẹ̀ ni kí n máa dárúkọ camera eléyìí, camera eléyìí, á dàbí ìpolówó fún àwọn maker camera wọ̀nyẹn. Oríṣiríṣi camera ló wà tó ní oríṣiríṣi settings bá ṣe ń ṣe. So bí mi ṣe camera, mo rí as nǹkan tó máa ń jẹ́ kí èèyàn mọ ìmọ̀ kún ìmọ̀. Tó jẹ́ pé wàá ṣe.
Tó tún lè fún èèyàn ní Knowledge on its own.
Bẹ́ẹ̀ ni. On its own.
Ẹ jẹ́ wá béèrè ìwúlò camera yìí àti àwọn iṣẹ́ tẹ̀ ń yà yìí, ìwúlò wọn láwùjọ.
Ah, ìwúlò wọn.
Advantages of you being a cameraman.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí advantage camera, And being a cameraman
Fún àwùjọ ni.
Ní fún mi máa mo fẹ́ sọ Yorùbá, wọ́n mi fẹ́ wọ History, fún history, past event, Fún memories.
Ẹ sọ léèbó. Fún memories.
Bẹ́ẹ̀ ẹni tó ṣe àṣeyẹ àpèjẹ kan tó pe camera operator sí, cameraman síbẹ̀, bá mi ya iṣẹ́ yìí nígbà tó yá. Gbogbo wọn sọ̀rọ̀ movie, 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 kò ń sọ̀rọ̀ mo fẹ́ ṣe kankan, bá mi yá.
Fẹ́ ṣòkú bá mi.
Mo fẹ́ ṣègbéyàwó, bá mi yá. Ṣé mo pé ìgbéyàwó mi, tí ẹ̀ bá ya ìgbéyàwó, tí ìgbéyàwó wọn ọlọ́mọ, ìgbéyàwó wa ò ní dojú lórúkọ Jésù.
Àmín Ọlọ́run.
Tí a bá rí kùdìẹ̀kudiẹ míì, àwọn pásítọ̀ máa ń ní ẹ lọ mú fídíò ìgbéyàwó yín wá. A wá kó wọn jókòó, ẹ máa wò ó. Kẹ́ ẹ tó mọ̀, àwọn méjèèjì, nǹkan tó ń ro wọn lọ́kàn yẹn á lọlẹ̀.
Á lọlẹ̀.
Because of nǹkan tí wọ́n ti yà fún wọn.
Ó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ parọ́ o, èmi ti rí ìgbéyàwó tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí ó tó dìdí tún ṣe. Mo ti rí rí. Ọkọ àti ìyàwó ló ní gbọ́n mi sí omi ò tó. Ọkọ ti bẹ̀rẹ̀ sí ní na sẹ̀gẹ̀rẹ̀ síta. Ó ti ń gbé ẹlẹ́jẹ̀ tútù. Ó ti ń ṣe, ó ti ń mọ̀, ó ti ń sọ fún ìyàwó ẹ̀ pé wà á kó jáde nínú ilé mi ni o. Wà á ṣe ni. Jẹ́ káwọn tó máa ṣe kiní kan fún mi wọlé. Ìgbà tí ọmọbìnrin yìí náà dẹ̀ ti gbà pé òun á kó jáde, wípé ìfẹ́ ti tán náà nìyẹn. Ó wá di ọjọ́ yẹn nígbà tó kó gbogbo ẹrù ẹ̀, ó ti kó gbogbo ẹrù ẹ̀ kalẹ̀ sínú sitting room wọn. True life story ni mò ń sọ. Ó ti kó gbogbo ẹrù ẹ̀, ó ti di gbogbo box ẹ̀ pé ọmọkùnrin ò lè pa mí. Níbi tó ti ń ṣagbá, tó ti ń ṣàwo ló ti rí wedding cassette wọn. A sì ń lo bóyá disc àbí cassette ṣá.
Cassette láyé ìgbà yẹn.
Ló ti rí, ló kàn wá wò pé kí n tí ẹ̀ tó máa lọ, jẹ́ kí n wo kíní fúngbà ìkẹyìn torí mi ò ní mú dání. Ibi tó ti kì í sí, tó ti ń wò ó, tó ń fúnra rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbọ́n mi lójú wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Kò mọ̀ gbà tí ọkọ náà ti dẹ́yìn. Ibi tó ti ń gbọ́n mi lójú wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, kò mọ̀ pé ọkọ ti dẹ́yìn. Ìyẹn náà ti wọlé, òun náà ti wo oríṣìíríṣìí. Mo fẹ́ ẹ nínú àìsàn, nínú igbá, nínú àwo. Àwọn méjèèjì ò mọ̀ gbà tán dì mọ́ra wọn. Tó dẹ̀, tí kiní yẹn dẹ̀ parí ìjà wọn títí dọ̀là.
Ká gbà pé ayàwòrán ńgbà yẹn náà ó ti sọnù ńkọ́?
Ká gbà pé wọn ò pa ayàwòrán.
Ká gbà pé wọn à pè wọ́n gan rárá
Wọn ò pa ayàwòrán náà kò nídìí jàre. Wọn ò mọ̀ wípé iṣẹ́ ayàwòrán yẹn ó sì ní àtúnṣe tó fẹ́ túnṣe nínú ilé wọn lọ́jọ́ iwájú. Torí nígbà tí mò ń sọ yìí, wọ́n ti bí ọkùnrin, wọ́n ti bí obìnrin o. Ìgbéyàwó yẹn ti ń lọ bí ọdún 10 o, tó dẹ̀ fẹ́ túká. Ó túmọ̀ sí pé mo fi yẹn kí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lẹ́yìn wípé lóòótọ́ àwọn ìwúlò iṣẹ́ ayàwòrán láwùjọ kò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn nǹkan tí a máa ti yà tó jẹ́ pé ní ayé àwọn bàbá wa tán ti yà kalẹ̀, àwa ò sí ń bẹ̀. Ṣùgbọ́n nísìnyí a lè rí pé ẹ wo àwọn àwòrán, bóyá fọ́tò ni àbí nǹkan kan, ṣé báwọn bàbá wa ṣe ń múra ní ayé àtijọ́ rè, a ó mọ̀ jọ tiwa ìsìn yìí náà, ó mọ̀ ṣe, ó mọ̀ mọ̀. Ó dà, ọwọ́ yín á máa tẹ̀síwájú, a máa lọ sókè. Ẹ jẹ́ kí n wá bèèrè àdojúkọ ní àtìgbà tẹ́yìn tí tẹ́ ti di ayàwòrán fúnra yín. Kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé? Ṣé àsìkò ìgbà kan tẹ́ ti wà bóyá tí àwọn iṣẹ́ yẹn gan tó ti ẹ̀ ti fẹ́ dojú rú mọ́ yín, tẹ́yìn gan ti fẹ́ wò pé, à, ṣé mo sì máa tẹ̀síwájú níbi iṣẹ́ yìí?
Ah, àdojúkọ ní iṣẹ́ kámẹ́rà. Ah, mi rò pé mo tí ní
Ẹ tí ní, ẹ tí yàwòrán tán kẹ́ wá gbogbo ẹ̀ tì.
Ah, àwọn àdojúkọ tó lè wà tó fẹ́ fara rẹ pẹ́ nǹkan tí ẹ sọ ni, bóyá ká yàwòrán gbà mí kí ọ̀rọ̀ ẹnu ẹ̀ má jáde dáadáa. Àbí ká yà kó rí bálabàla lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Torí àti Wáídì ti ṣe kan fẹ́mi báyìí.
Ah, kó rí
Ẹkún ò ṣe é sun.
Ẹ̀hẹn, ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A máa ń pè ní technical issues, technical problem. Ìgbà mìíràn a lè mọ̀ọ́mọ̀ ńgbà míì. Tó jẹ́ pé a rò pé a ti set gbogbo ẹ̀ tán. Ká kan, ó yá, action. Action báyìí là bá gbójú kúrò ńbẹ̀ láì mọ̀ pé ìyàkuyà ló ń yà fún wa. So, kò ń ṣe pé a mọ̀ọ́mọ̀ máa ya nǹkan tí ò da, ṣùgbọ́n kámẹ́rà fúnra. Nígbà tó jẹ́ pé a máa wò báyìí, Ó ń ṣiṣẹ́ o. Ah, kí ni iṣẹ́ rà? Nígbà tá a bá yà tán, ẹ jẹ́ á gbọ́. Ló di pé Kò sí kankan bẹ́ẹ̀.
A wá di kọ̀. A di kí kálukú mọ̀ mú tiẹ̀.
A di pé kí la fẹ́ ṣe? Especially tó bá jẹ́ movie, tó bá jẹ́ movie, Tó bá jẹ́ movie, ẹjọ́ ẹni tí wọ́n ti pè tó ti lọ, ṣé àá ní kó tún padà wá ni?
yí sẹ́yìn.
Ta ló fẹ́ sanwó fún padà? So irú àwọn àdojúkọ báyìí ó máa ń wà, ṣùgbọ́n èmi ò tí ì fi bẹ́ẹ̀ ní much. Ní tí mo kàn ní ni pé kó máa jáde dáadáa, káwòrán yẹn gbà mí kó check àbí kó ká má set kó bend somehow.
Kó
Ẹ̀ náà little little challenges yẹn, mo mọ̀ pé mo máa ń ojúkọ lẹ́ẹ̀kọ́, kò lè ṣe, kò ṣe gbogbo ìgbà. But mo lè sọ pé bá ṣe ń ní náà la ṣe ń learn lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a bá yà lé ní, ah, ta ni kátà lánàá yóò máa dà, a lè ṣe irú mistake yẹn mọ́. A ní láti correct ara wa.
Ó dà, ṣé iṣẹ́ àyàwòrán eléyìí tó ń rìn, tó ń move káàkiri nìkan lẹ́yìn máa ń ṣe, àbí ẹ tún máa ń ṣe àwọn still pictures, bíi photography àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ah, mi ò kí ń ṣe photography, mi ò, but pé àwọn èròjà tí a máa fi ń ṣe photography, mo mọ̀. Irú Photoshop, àbí graphic design wọn yẹn, mo mọ̀. Ká ṣe graphic design, ká ṣe photo, mo mọ̀ díẹ̀ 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 nípa ẹ̀.
Díẹ̀
Because tí èèyàn bá mọ̀ nípa editing, o gbọ́dọ̀ mọ̀ díẹ̀ díẹ̀ nípa Photoshop, àwọn graphic design wọn yẹn, èèyàn gbọ́dọ̀ mọ̀ fún in case tí ìwúlò ẹ̀ bá wáyé, kò ní rí kó tún fowó sanwó fún àwọn tó ń ṣe.
Tó ń ṣe.
So bó ṣe wà nìyẹn.
Nídìí iṣẹ́ yìí, kí lẹ ṣe ń plan láti dàgbà sí, láti dàgbà sí, kẹ́yìn náà mọ̀ di local champion cameraman?
Inú mi máa dùn tí n bá ní studio tara mi. Studio tara mi tí mo mọ̀ pé mo ní camera síbẹ̀ tó ṣe díẹ̀, tí èmi náà lọ́wọ́ ọmọṣẹ́ tó lè jáde, tó jẹ́ pé yes, tó lè ya movie, tó lè, tí èmi náà ti kọ́ ń ṣe, inú mi máa dùn. And èròǹgbà mi sì ni ẹ sọ Ọlọ́run pé Ọlọ́run
Èròǹgbà yín, ibi tí ẹ̀ ń fojú sùn lọ Nídìí iṣẹ́ yìí, àwọn wo lẹ tún ń wò bí àwòkọ́ṣe?
bá mi ṣe mo ṣe fẹ́ o. Ah, nídìí iṣẹ́ yìí, most of the time tí bá ń wo movie, máa ń wo movie Kúnlé Afọláyan, bó ṣe máa ń ya movie. Mo máa ń like ẹ̀ gan.
Àwọn bàbá nù.
Because most of the time, máa jókòó, máa Máa wo making, ṣe gbogbo ẹ̀.
Aníkúlápó master. Ẹ wo ṣọwọ́ sọ̀rọ̀.
Because mo fẹ́ lè sọ pé òun nìkan. Because bó ṣe ń yẹ, because most of our movie tí Kúnlé Afọláyan máa ń yà, epic movie ni. So torí pé ó dè need àwọn quality irinṣẹ́ tó dángájíá dáadáa. So mo fẹ́ lè sọ pé òun nìkan ọ̀nà mo máa ń wò láti kò ń ṣe àwọn tó ń ya movie tó ń lo camera kéékèèké tó fi ń ya.
Ẹni pé
tó yẹ pé nígbà tí a bá yà tán, gbogbo àwa máa red.
Ẹ sọ pé Ká mú ẹnu ká dákẹ́.
Kò ń ṣe yẹn o.
Kò sí àwọn ẹja jo wọn bá wọn.
Àwọn ará.
Ẹja ṣe bẹ́ẹ̀. Ah ah.
Bá mi ṣe
bọ́bọ́ yẹn ò ní ṣe kíní. Ah, ẹja ṣe bẹ́ẹ̀, ẹja ṣe.
Bó ṣe máa nìyẹn, bó ṣe máa nìyẹn.
Ó dáa, kálukú náà ló ní àfojúsùn tó dáa. Ọlọ́run á jẹ́ kí kálukú débi ibi tó wù wọ́n lọ́kàn láti dé.
Àmín.
Ẹ wá bá ń gba gbogbo àwọn akẹgbẹ́ yín náà báyìí, ẹ bá ń gba wọn nímọ̀ràn. Ká máa fi ẹ náà dágbére lórí ètò yìí lénìí.
Ẹ ṣé olóòtú. Ìmọ̀ràn mi fún àwọn akẹgbẹ́ mi nígboro ni pé gbogbo àwa tá bá lọ school kọ́ la máa ríṣẹ́ ìjọba. And gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú tí olóòtú láti ṣe pé to be contented with what you have.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ìtẹ́lọ́rùn.
Bàbá wa.
Ẹ jẹ́ máa ní ìtẹ́lọ́rùn. And láyé òde òní, ẹ má rò pé iṣẹ́ ìjọba nìkan, ẹ jẹ́ á gbìyànjú láti wá iṣẹ́ ọwọ́ ṣe. Bó jẹ́ carpenter ni o, bó jẹ́ barber ni o, bó jẹ́ bricklayer ni o, anything, ẹ jẹ́ á gbìyànjú láti wá kan ṣe. Kí ebi alẹ́ má bàa pa wá. Ẹ ṣé gan.
Ẹ ṣeun àlejò mi, àmọ̀ràn yín dá, ó sì ṣe é tẹ̀lé, torí àwọn àmọ̀ràn kan wà tí ò ṣe é tẹ̀lé. Ṣùgbọ́n tí yín dá, ó tún ṣe é tẹ̀lé. Wọ́n ní kí a mọ́ ṣọ̀lẹ lálákọ̀ọ́kọ́. Gbogbo nǹkan tí a bá tẹ̀tí ní lọ́wọ́ wa, ẹ jẹ́ ká tẹpá mọ́, ká fi mọ́ iṣẹ́ ṣe. Nítorí iṣẹ́ báyìí òun lògùn iṣẹ́. Wọ́n tún sọ wípé ká wá iṣẹ́ ṣe. Gbogbo wa pátápátá, ìwọ bá jẹ́ o ti kàwé tán, o ti gboyè, o ti jáde fásitì, kò sí nǹkan tó ní kó mọ́ lọ kọ́ iṣẹ́ ọwọ́. Tí gbogbo wa bá ní iṣẹ́ ọwọ́, gbogbo unemployment lénìí, unemployment lọ́la, Ó máa dínkù. Ẹ ṣeun àlejò mi, níbo làwọn ará ilé á ti bá yín pàdé?
Lórí Facebook mi, Young Major AOR. Young Major AOR.
Young Major.
AOR.
Ó ga. Major General tí ò tí ì lọlé, tí ò tí ì lọlé ìwé ológun.
Bẹ́ẹ̀ni, the same thing náà lórí Instagram mi, Young Major AOR.
Young Major. Àfojúsùn ni yóò sì wá sí ìmúṣẹ.
Àmín.
Ó wá, yóò wá sí ìmúṣẹ. Ẹ̀hẹn. Young Major lórí gbogbo ayélujára yín, ẹ̀rọ ayélujára yín. Gbogbo yín tí ẹ fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí Young Major, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí wọn, wọ́n máa gbé. Àwọn náà ni wọ́n sì máa fún yín ní èsì tó dáa. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà òfin kan ìyẹn ò jẹ́. Bá ti jọ ń sọ lóní wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ tá a jọ ń jù ú, ó dàbí eré, ó dàbí àwàdà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ náà la ti rí kọ́ lórí ètò tèní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré, gbogbo ẹ̀rọ ayélujára wa pátápátá tí ẹ máa ti bá wa sọ̀rọ̀. Ẹ bá wa sọ̀rọ̀ lórí @KaftanTelevisionYorùbá, @KaftanTVYorùbá. Tó bá jẹ́ èmi náà lẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀ @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tí ẹ̀yin náà bá dàbí Young Major tí ẹ fẹ́ wá tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi, ẹ tẹ̀ ẹ́, màá rí, màá sì fún yín ní èsì tó dáa, tó dáa. Kí dùn kó pọ̀, ṣókí lọbẹ̀ oge. Ṣùgbọ́n nígbà tá a bá tún máa ríra láàárọ̀ ọ̀la, èmi àtẹ̀yin náà la máa wá. Wọ́n ò ní fi ẹnì kankan ṣe àwátì nínú wa. Young Major, ó dáa, ẹ jẹ́ àjọ máa jọ ń sáwọn ará ilé pé ó tún dìgbà kan Bye bye.
Ẹ ṣé o, ó dìgbà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà. Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.